Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọlúàbí tòótọ́ tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, l'Amẹ́ríkà, nílùú London, ní Canada, ní Germany, ní Spain, all over the world, Japan, ní China, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Lẹ́ẹ̀kan sí i, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé àkókò tí a wá yìí pé ó ti sáfẹ́rẹ́ díẹ̀. Ìdí ni wípé ìrìn àjò náà, ìrìn àjò tó gùn ni. Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìlú kan pàtàkì ní ilẹ̀ Yorùbá, ìlú tó nítàn, ìlú tó jẹ́ wípé ibẹ̀ ni ìgbàgbọ́ gbà wọlé, ibẹ̀ ni education gbà wọlé, ìlú tó nítàn ni. Ìlú wo ni mo dẹ̀ ń sọ? Ìlú tí gbogbo wa mọ̀ sí Badagry. Ibẹ̀ ni mo wà yìí. Mi kàn wá sí Badagry lásán. Bí mo ṣe dé, wọ́n ní ẹni tí ọlá bá tọ́ fún òun la máa ń fi ọlá fún. Adarí sí ààfin bàbá wa Aláyélúwà, Ọba Akran of Badagry, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Kí la dẹ̀ bá wá lórí ìrìnsókèsódò wa ni bí ọmọ Yorùbá bó ṣe máa bọ́ nínú oko ẹrú tá a wà yìí. Àwa dẹ̀ ti gbọ́ ìtàn nípa bí bàbá wa yìí ṣe ń fún ilẹ̀ Yorùbá ní support, àwọn ọ̀dọ́ àti ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, pé kábíyèsí wọn ò fi ṣeré rárá. Ìyẹn gangan la fi pinnu pé a gbọ́dọ̀ dé ààfin kábíyèsí wa Aláyélúwà Akran of Badagry. Tá a bá ń sọ nípa àwọn ọba nílẹ̀ Yorùbá, ọba tó lórúkọ, tó lókìkí, òun ni Ọba Akran of Badagry jẹ́. A gbọ́ ìtàn dáadáa nígbà ayé bàbá Awólọ́wọ̀, ọba tó wà ń bẹ́ẹ̀ gbà búyọ́, ó kàwé, ó tún ní ọpọlọ. Gbogbo ẹ̀ la gbọ́ nínú ìtàn. Ìyẹn ló mú wa sọ pé dandan a gbọ́dọ̀ dé ààfin nípa ìtàn tá a ti gbọ́ nípa àwọn bàbá wa. Lẹ́ẹ̀kan sí, àkí kábíyèsí o, adé kábíyèsí o, adé apẹ́ lórí ọba, ìrùkẹ̀rẹ̀ àdọ́kínní, ẹ̀sìn ọba àjòkó pẹ́, igba ọdún ọdún kan ní fún kábíyèsí. Bàbá àwọn ni tó bá sọ pé the prescribed authority, the paramount ruler of gbogbo Badagry division. Tá bá dẹ̀ sọ nípa Badagry division, ó dé láti Badagry tó fi dé Sẹ̀mẹ̀, tó fi dé Àjẹgúnlẹ̀ àti gbogbo agbègbè ẹ̀, àwọn ìlú kéékèèké míì tó tún wà lábẹ́ wọn tá a lè dárúkọ. Bàbá àwọn ni wọ́n jẹ́ alábòójútó gbogbo ẹ̀ pátápátá. Kí n tó gbé àwòrán yẹn sójú kábíyèsí, kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá kẹ́ ẹ tó rí ẹ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí lẹ́ni. Bàbá wa lẹ̀ ń wò yìí o, mo ń bọ̀ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n kí n tó fàbọ̀ sọ́dọ̀ kábíyèsí wa, torí wọ́n ní erin ò kì í fọn kọ́mọ ẹ̀ ó tún fọn tó tó ṣe bí òwe. Tí àwọn tó wà níbi tá a bá ti fi wọ́n hàn, á wàá fi gbogbo àbọ̀ sọ́dọ̀ kábíyèsí láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. N ta fẹ́ gbọ́ ojú pé kábíyèsí kan bá wa sọ̀rọ̀ pé a ti wà lẹ́yìn yín, ẹ tẹ̀síwájú ẹ̀yin ọmọ wa. Kì í ṣe pé a fẹ́ lọ fàjà ọmọ Yorùbá. Oníwà tútù ni wá, àwọn bàbá wa ti kọ́ wa, a dẹ̀ jẹ́ oníwà tútù, oníwà pẹ̀lẹ́, a kì í fàjọ̀gbọ̀n lẹ́sẹ̀. Ṣùgbọ́n wọ́n kọ́ wa, a dẹ̀ gbẹ́kọ̀ọ́, a dẹ̀ túnra wa kọ́. Máa kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn bàbá wa lára àwọn olóyè jàǹkànjàǹkàn tí wọ́n ń bá kábíyèsí ṣiṣẹ́. Àwọn ní ẹ̀ ń wò wọ̀nyí, á lọ sọ́dọ̀ wọn ní ọ̀kọ̀ọ̀kan. Ẹnu oníkan là ń gbọ́ kàn wá. Bàbá, ẹ bá wa dárúkọ yín àti ipò yín nílùú yìí fún gbogbo àwọn tí wọ́n ń wò wá.
Èmi ni baálẹ̀ ìlú Tọ́pó, tó jẹ́ pé à ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa, His Royal Majesty the Queen Aholu Menutoyi one, OFR LLD, Doctor of Letters, JP, the Akran of Badagry Kingdom.
Akran of Badagry.
Àwọn náà.
Ẹ ti ń gbọ́ táìtù yẹn. Mo gbọ́dọ̀ lo odidi oṣù kan kí n tó lè mọ gbogbo ẹ̀ ń pè tán, rò ó pọ̀ gan-an ni. A tún wà lọ́dọ̀ bàbá wa. Bàbá, ẹ bá wa dárúkọ yín.
Èmi ni Baálẹ̀ Jẹ̀gbàsẹ̀jẹ̀, ọmọ Oòduà ni mí.
Tọkàntọkàn.
Tẹfun tẹ̀dọ̀.
Hey, bàbá mi o, ẹ ṣeun.
So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, bàbá.
Bá a ṣe rí ní lọ́jọ́ ní lágbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé wa ó máa yọrí sí rere.
Àmín, àṣẹ Èdùmàrè. Tó bàbá mi.
Èmi ni baálẹ̀ Erékìtì Tọ́pá ní ìlú Badagry tí mò ń bá the Akran of Badagry ṣiṣẹ́ ní àgbàlá yìí. Lágbára, mo sì jẹ́ ìkan nínú àwọn ọmọ Odùduwà.
Tòótọ́.
Ẹ tòótọ́.
Ẹ ṣeun.
Tí yẹ pé gbogbo nǹkan tí ọmọ Odùduwà bá ń ṣe, a fọwọ́ sí, a dẹ̀ lọ́wọ́ sí. A mọ̀ pé Odùduwà kì í ṣe wàhálà.
Kì í jagun, kì í jà, ṣùgbọ́n àlàáfíà làwà fún.
La dúró fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, àdúpẹ́ o, bàbá mi.
Èmi ní baálẹ̀ Gànkànnù.
Egan kan náà.
Gànkànnù of Badagry Kingdom. Bàbá wa jẹ́ ẹni tó jẹ́ pé onísùúrù, oníwà pẹ̀lẹ́, tí kò dẹ̀ kí ń bẹ́ anybody ń ṣe wàhálà. Láti Sẹ̀mẹ̀ dé Ajégúnlẹ̀, bàbá wa ló ń ṣe alábòójútó ẹ̀. Wọ́n dẹ̀ ní ìwà débi pé kò sí ogun tó máa ń ja ilẹ̀ Badagry.
Agbọ́nítàn.
Látijọ́ ta ti wà ní Badagry yìí, ogun kankan kì í jà wá. Bí ó ṣe pé peace ni bàbá wa fi máa ń rule Badagry. Ogun ò dẹ̀ kí ń kó wa jẹ ní Badagry. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn, ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run.
Ṣe. Ah, èmi nìkan kọ́ mo wá bílẹ̀ ní o. Lára àwọn tí a jọ wá, brọ́dà wa rèé tá a jọ kọ́wọ̀ọ́rìn wá láti Ondo State wá sí Badagry níbí. Ẹ dárúkọ yín.
Orúkọ tèmi ni Fọlọ́runṣọ́ Ayọ̀délé.
Fọlọ́nṣọ́ Ayọ̀délé. Ẹ wá ayẹ o, ọmọ ọdún àtòtọ́ ni o. Ó yá, orúkọ tí yín náà.
Orúkọ tèmi ni Comrade Afọlábí Ṣẹ́gun, aka Trustina.
Justina, ẹ ṣé gan. A jọ kọ́wọ̀ọ́rìn wá bí ni. Ní báyìí, màá wá kọjá sọ́dọ̀ bàbá wa Aláyélúwà. Nígbà táwa wà ní kékeré, kò ní pẹ́. Nígbà tá a wà ní kékeré, a máa ń ka ìwé kan tó ń pè ní ìwé JF Ọdúnjọ. Ìwé yẹn sọ bí agbára àwọn ọba ṣe tó. Látìgbà náà ni ẹ̀rù ti máa ń bà mí tí n bá dé ààfin ọba. Mo gbà yí pé agbára yẹn ṣì wà síbẹ̀. Ẹ ti parí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní bàbá wa ò lo agbára yẹn bọ́n ṣe ní agbára yẹn tó. Àkókò tó wọ́n á lò ó. Kábíyèsí o, lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun. Bàbá wa kábíyèsí, gbogbo àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí, Ọmọọba Adéjọkẹ́ Akínyẹn, kábọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Solomon Mayor, gbogbo yín la kí o. Ayọ̀ọ́lá Olúwatósìn, gbogbo yín la kí. Ẹ bá wa pín ètò yìí kí ẹ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí Ọba Akran of Badagry. Ẹ mọ̀ wípé Badagry ò kì í ṣe ìlú kékeré, kì í dẹ̀ ń ṣe ìlú yẹpẹrẹ tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn. A ti wá sílùú yìí nígbà kan rí, a ti rìn, a dẹ̀ rí i pé ìlú tó ní ìtàn gidi ní ìlú tá a wà yìí. Bàbá, ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa sọ fún gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáyé orúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá, kẹ́ẹ̀dẹ̀ sọ ṣókí fún wa nípa ìtàn ìlú yìí, bí orúkọ tó ń jẹ́ Badagry yẹn bó ṣe jẹ́, ká kàn mọ́ dẹ̀ ká wá kọjá sí èyí tí a fẹ́ sọ gangan.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá o.
Ṣeun, kábíyèsí o.
Ẹ káàbọ̀ o. Ẹ gbó ẹ tọ́ o.
Ṣe.
Ṣé mọ̀ pé 12th century ni àwa ti kúrò ní Ilé Ifẹ̀. A kúrò ńbẹ̀. Kì í ṣe Badagry nìkan ló kúrò ńbẹ̀ o. A pọ̀. Apá kìíní wa ní Kétu. Kétu ní Republic of Benin bí. Lẹ́yìn yẹn, a tún lọ sí Togo. Aléèyàn bẹ́ẹ̀, àwọn Ewé wà mí. Then àwa tá a wà ní Badagry níbí, àwa la lọ sí Ghana. Ghana la dé fún bí two centuries ká tó wá wá sí apá ibí yìí.
Apá ìbí.
Bàtà dẹ̀ débí, Gbáàgì ní à ń pè.
Gbáàgì, gbáàgì.
Gbáàgì.
Gbági.
Kó tó di pé àwọn òyìnbó sọ di Badagry.
Gbági.
Gbáàgì. Ògbágìrì mẹ́.
Gbági mẹ́.
Bá ṣe ń jẹ́ nìyẹn.
That's good.
So ìgbà tá a dẹ̀ ti débí láti bí 14th century, olóyè wa, Ọba Akran náà ni, òun ló lọ sí China.
Pẹ̀lú àwọn Yorùbá àwa pọ̀
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́.
China ló lọ, ó lè wà lọ́hùn títí di sìn. Ọba kan yìí wà lọ́hùn.
Tó ń jẹ́ Akran.
Ní orílẹ̀-èdè China.
Ní China. Bẹ́ẹ̀ ni. Ó máa wá sí Nàìjíríà láìpẹ́ yìí. Nítorí ambassador wọn sọ fún wa pé ó ń bọ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́ ìtàn?
So láti ìgbà tá a ti dé bí ní 14th century, bá ṣe wá ni pé bá ṣe kúrò ní Ghana, à ń gba etí omi wá títí dé Benin Republic. A kúrò ńbẹ̀ láti àá dé sí ibi tá a wà yìí, tá à ń pè ní Badagry yìí.
Ṣeun.
A ní ẹ̀sìn débí, kò sí trouble, kò sí nǹkan kan. Ibi ni Christianity ti bẹ̀rẹ̀. Christianity ibi ló ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, a gbọ́ nítàn. A gbọ́ nítàn.
Tó wá spread, ó lọ Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́òkúta ló lọ káàkiri.
Nàìjíríà tó kù.
Lẹ́yìn yẹn, kí wọ́n tó mú ìgbàgbọ́ wá ni wọ́n ti wá, àwọn òyìnbó wá, tí wọ́n wá ń kó àwọn èèyàn lẹ́rú. Tí ẹ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ náà kó lọ sí Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ náà kó lọ sí Britain àti ibòmíì gbogbo. Àyè wà ń bí o, a kúrò ń bí.
Tó ẹ bá mi ṣe kábíyèsí, kábíyèsí o. Ẹ àní ẹ wọ́n ní a gbọ́dọ̀ máa ṣe àgbà ní láńgbáláńgbá. Àwọn olóyè tó ń bá kábíyèsí ṣiṣẹ́, wọ́n wà ń bí. Tẹ́ bá rí kábíyèsí, bàbá wọn múra àti pé 85 years lọ́dún yìí. Wọ́n máa ṣe birthday 85 years wọn. Tẹ́ bá ti ń wò wọ́n bẹ́ẹ̀ yìí, ẹ rò pé ọmọ 50 years ní bàbá. Bàbá is almost 85 now. Ó kù oṣù díẹ̀ tí bàbá máa pé 85 years.
5 years on throne.
Àti pé ó fẹ́ pé 45 years tí bàbá ti gun orí àpèrè bàbá wọn. Ẹ jẹ́ ká fi ọ̀dọ̀ bàbá kábíyèsí sílẹ̀ kán máa sinmi. Ẹ jẹ́ ká wá sọ́dọ̀ àwọn bàbá olóyè. Daddy, ẹ jòkó.
Ọ̀rọ̀ yìí wà o.
Kábíyèsí láwọn sì fẹ́ bá wa sọ̀rọ̀. Wọ́n lè fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oòduà. Ok, kábíyèsí sì ń bá wa sọ̀rọ̀.
Ìgbà tá a dé bí, wọ́n mú education wá. Àwọn Christian náà ló mú wá.
Ló mú wá.
Lẹ́yìn education ní first story building tó ń kọ́, ó ìwà ń dúró ń sìn.
Ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni, àti débẹ̀ rí.
Kí kò ń bẹ̀ o. Ni wọ́n kọ́ pẹ̀tẹ́ẹ̀sì yẹn. Òun ni àkọ́kọ́ ní gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, débẹ̀.
Sí mi mọ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé àlàyé tí kábíyèsí ṣe yé yín? Wọ́n ní bí ni Christianity ti bẹ̀rẹ̀ ní ọdún 1842 lọ́hùn. 1842, ìgbà yẹn ni wọ́n mú Christianity wọ ìlú yìí. First primary school tí wọ́n pè ní basic education láyé ìgbà yẹn, ìlú yìí ló ti bẹ̀rẹ̀. School yẹn sì wà ń bẹ̀ di ọ̀la o.
Ó ìwà.
1845 náà bẹ̀rẹ̀, ó sì wà níbí ní Badagry di ọ̀la. Tí àyè bá gbà wá lọ́la, à á débẹ̀ kó tó di pa padà. The first story building tí wọ́n kọ́kọ́, ilé alájà méjì tí wọ́n kọ́kọ́ kọ́, tó jẹ́ táwọn ń pè ní pẹ̀tẹ́ẹ̀sì, ìlú yìí ni wọ́n kọ́kọ́ kọ́ sí ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Ìlú yìí náà ti kọ́kọ́ kọ́. Ìlú yìí ni, àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó jẹ́ number one ní ìlú yìí, àti ẹ̀ lè máa kà á.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, táyé bá gbà wá lọ́la, ẹ̀ rí adé kọ̀ọ̀kan nínú ẹ̀ tí a fi hàn yín.
Ọ̀rọ̀ wà.
Bàbá, ẹ tẹ̀síwájú.
Ní bá ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń pè Nàìjíríà. Àwa ò sí Nàìjíríà o.
Ṣé ẹ̀ ń gbọ́ kan tí kábíyèsí sọ? Kábíyèsí làwọn ò sí Nàìjíríà o.
Abẹ́ Amẹ́ríkà la wà.
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n ti join wa mọ́ Amẹ́ríkà.
Kábíyèsí.
Ohun tó dẹ̀ ṣe ni pé kò tí ì pẹ́jù náà kí president wa ó ní kán ju bọ́ǹbù sí palace yìí.
Ok. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, a kí yín lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí, gbogbo àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́, sister wa Focus Nigeria láti orílẹ̀-èdè London lọ́hùn-ún, wọ́n kí yín o. Ọbágúnlù Ọládìméjì, àwọn náà kí yín. Ọmọọba Adéjọkẹ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n kí yín.
Ẹ káàbọ̀.
So wọ́n ní ká kí yín, kábíyèsí. Ṣùgbọ́n nítorí àkókò wa, ẹja béèrè ọ̀kan tàbí méjì, á ṣe ń padà bọ̀ lọ́dọ̀ kábíyèsí o, torí pé ìrìn àjò tá a kẹsẹ̀ sí yìí, a gbọ́dọ̀ mọ̀ bóyá kábíyèsí tì wá lẹ́yìn tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n àwọn ọ̀mọ̀ràn tó mọyún gbinú karahun, ẹ gbọ́ ńgbà tá à ń béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ, wọ́n ní nínú ọkàn wọn làwọn fi jẹ́ òríjínà ọmọ Yorùbá, ọmọ Odùduwà, pé àwọn ò kì í ṣọmọ àlè Oòduà, àti wípé àwọn bí wa, àwọn ò dẹ̀ gbàdúrà káwọn sunkún lórí wa, torí pé wọ́n ní àwa yìí ní ọ̀la wọn. Bàbá, ìbéèrè tí mo fẹ́ bi yín, tí gbogbo ọmọ Yorùbá ní kí n bi yín nínú bí yìí, bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ètò ààbò tó mẹ́hẹ, ìyà tó ń jẹ àwọn ọmọ wa, àwọn ọmọ yín, torí ọmọ ìkan náà ọmọ yín lèmi jẹ́, ìyà tó ń jẹ wá, ká lọ school ká dé kó má ṣiṣẹ́, ká tún lọ sóko kán tún fi màálùú jẹ oko wa, kán tún pa wá sínú oko, ká lọ sí Àbújá ká la fẹ́ gbaṣẹ́ pẹ̀lú gbogbo masters and PhD tá a ní, kán sọ pé rárá, kán gbéṣẹ́ yẹn fún ọmọ primary six, kán wá ní káwa tá a ní PhD ká máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Bàbá, kí lẹ rí sí gbogbo eléyìí? Ẹ dákun.
Kọ́lọ́n kó ràn wọ́n lọ́wọ́.
Olúwa bá wa ṣe o.
Bàbá tí kábíyèsí wa ti sọ̀rọ̀, wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ọmọ ejò ń yà. Tí a bá rìn pọ̀ nílẹ̀ Oòduà, ìyà ò lè jẹ wá o.
Ẹ pín ètò yìí.
Púpọ̀ nù wa àti pínra wa ni. A ò sì pínra nítorí nǹkan míì, nítorí owó, ojú kòkòrò owó ni. Nítorí ọmọ Yorùbá kan ò kì í jìyà nígbà ayé àtijọ́, nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀, wọ́n pọwọ́pọ̀, wọ́n jà fún wa ni. Tí ò bá sí Yorùbá, a ò lè gba òmìnira ní Nàìjíríà.
Má ṣe o.
Ṣùgbọ́n a gba òmìnira ní Nàìjíríà nítorí Yorùbá. Yorùbá sì gba òmìnira yẹn tán, àwọn tó kù wọ́n sọ ọ́ di ìnira fún wa.
Fún wa.
Ó yẹ kí àwa náà fúnra wa ká sọ pé àwọn ń ṣe ọmọ ìnira, ọmọ òmìnira ni wá. Nítorí di eléyìí, nípa agbára àwọn bàbá wa, àwọn ọba tó kù ní Yorùbá land tó jẹ́ Oòduà, tí gbogbo wọn pawọ́pọ̀ kan di ẹyọ kan. Tán bá di ẹyọ kan, pàtàkì nípa kábíyèsí wa, ọba wa ní ìlú Ifẹ̀, wọ́n ti wá sọ́dọ̀ bàbá wa Dìmẹ́nútóyí, ó sì ní ohun tó ń jìjọ sọ. Fún ìdí eléyìí, màá bẹ̀ wá, àá bẹ̀ gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, gbogbo apápátá, ká sọ ara di ọ̀kan. Òṣùṣù ọwọ̀ òun ló ń pẹ́ ṣinṣin o. A ò lè mọ ẹyọ̀kan dání ká ní a fẹ́ pé ṣinṣin, a máa sáré kiri nílùú ní inú ilé ni. Màá bẹ̀ yín, àtẹ̀yin ọmọ, àtẹ̀yin bàbá, àtẹ̀yin ìyá, nítorí a ò lè fi àwọn obìnrin lẹ̀ ká ní a fẹ́ ṣe. Àwọn ìyá kan wà tó jẹ́ pé ìyá ni wọ́n, àwọn bàbá kan wà tó jẹ́ bàbá ni wọ́n, àwọn ni àwọn olórí wa, àwọn ọba wa. Fún ìdí eléyìí, ẹ bá mi sọ fún gbogbo wọn pápátá ní orúkọ bàbá wa the Mẹ́nútóyí one, the Akran of Badagry Kingdom, pé ẹ jẹ́ a sọ̀rọ̀ adìẹ ẹyọ kan kí a lè jẹ àjà yìí fún àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la.
Ọlọ́run á sì ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, àdúpẹ́ bàbá. Ẹ jẹ́ ká tún kọjá sọ́dọ̀ bàbá wa kejì. Bàbá ẹ, ní gbólóhùn kan, àwọn kan máa ń sọ yí pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, pé ìyà máa jẹ ilẹ̀ Yorùbá. Àwa dẹ̀ gbọ́tàn bọ́n tiẹ̀ tí ì bí wa wípé nígbà tí Yorùbá ń dá ìjọba tí wọ́n ṣe nípa bàbá Awólọ́wọ̀, bàbá yìí fún wa ní tẹlifíṣàn àkọ́kọ́ ní gbogbo Áfíríkà. Ó fún wa ní yunifásitì tó jẹ́ ìkejì ní gbogbo Áfíríkà, the second in the whole Africa education. Ó fún wa ní free health ní gbogbo Áfíríkà. Ó fún wa ní free education ní gbogbo Áfíríkà. Radio station, first skyscraper in the whole Africa nígbà yẹn tó wà níbàdàn yẹn, Cocoa House, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti owó kòkó, ẹ put fóònù yìí sí silence please, láti ara owó kòkó, owó rọ́bà àti kaṣú, síbẹ̀ ìyà ò jẹ wá. A dẹ̀ gbọ́ ìtàn pé táwọn ọmọ bá ń lọ school, wọ́n á fún wọn ní oúnjẹ ní school, wọ́n á fún wọn ní aṣọ school lọ́fẹ̀ẹ́, wọn ò dẹ̀ ní sanwó school. Ó ṣe wá jẹ́ àsìkò yìí tá ti wá discover àwọn nǹkan tá a ní tó pọ̀? Iṣẹ́ ọ̀gbìn wà ń bẹ̀, a ní àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀, ọ̀rá ilẹ̀ lóríṣiríṣi. Ó wá jẹ́ àsìkò yìí gan ni ìyá wa sọ pé tí Yorùbá bá dá dúró, pé ìyà máa jẹ wá. Bàbá, kí lẹ rí sílẹ̀ yìí?
Máa sọ̀rọ̀ jìnnà.
Bàbá ní kí n má sọ àwa sọ̀rọ̀.
Gbogbo èyí tó ń sọ yẹn, àwọn òṣèlú ni, àwọn ọmọ wa náà ni. Kò sílẹ̀dẹ̀ kan ká gbàgbé epo. Àwọn náà lépo ń Badagry o.
Wọ́n sọ bẹ́ẹ̀, àti gbọ́.
Epo wà ń Badagry.
Àti gbọ́.
Lẹ́pọ̀ epo ni àní. Kò sí ojú ọ̀nà tá à ń gbà gan dẹ́gbẹ́ẹ́ kígbe pákí síbẹ̀ yẹn, wàá rohun tó máa gbé jáde. Ìyà ò lè jẹ wá o, à ń he sọ ni o.
Bàbá níyà ò lè jẹ Yorùbá láyé láyé.
Ìyà ò lè jẹ Yorùbá láéláé. Ṣé níbi ìmọ̀ ni?
Ẹ máa gbọ́ o.
Ìmọ̀ Yorùbá lónìí. Ní Nàìjíríà lè ní ta ní Nàìjíríà? Yorùbá ní Nàìjíríà. Wọn ò fẹ́ ká lọ ní àkókò náà máa tó, Ọlọ́run máa dá wa sí.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá mi. Wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ di ẹnìkan pẹ́ṣẹ́. Mo wà lọ́dọ̀ ìkan nínú àwọn bàbá wa náà tí wọ́n bá kábíyèsí aláyélúwà ń ṣiṣẹ́ ní ìlú yìí. Bàbá, ẹ bá wa gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn lásìkò yìí, torí gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ a ti pinnu wípé dandan a gbọ́dọ̀ bọ́, ṣùgbọ́n à ń ní àwọn ìpèníjà lọ́dọ̀ àwọn olóṣèlú wa àti àwọn kábíyèsí wa kọ̀ọ̀kan náà pé wọ́n gbọ́dọ̀ tì wá lẹ́yìn ká lè bọ́ nínú wàhálà tá a wà yìí. Kí ni àmọ̀ràn yín fún àwa ọ̀dọ́? À ń ṣe oníjàgídíjàgan o, àdẹ̀ ń ṣe oní wàhálà, ṣùgbọ́n a ní lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kó sí, torí wọ́n ń pa wá lápàjù. Kí làmọ̀ràn yín?
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ Odùduwà, lórí àmọ̀ràn mi lórí fún àwọn ọ̀dọ́, òun ni pé èmi gangan gangan ọ̀dọ́ ni mí, ìtòkè mi ò tí wọ 50 years.
That's good.
Tí Ọlọ́run fi mí sí ipò tí mo wà lénìí, òun ni wípé àwa ọ̀dọ́, ẹ jẹ́ kí a mọ ohun tí à ń ṣe. Ìbẹ̀rù ojo kò já sí nǹkan, ó máa mú ìṣubú wá ni. Ẹ jẹ́ kí àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká múra gírí, ká mọ̀ pé ọmọ Odùduwà ni wá, ká mọ ohun tí à ń ṣe. Ìwé, ká jẹ́ kí ìwé wa, ẹ̀kọ́ wa kó ṣe pàtàkì, ká sì jẹ́ kí ohun tí à ń ṣe pé ọmọ Odùduwà kì í ṣe jàgídíjàgan.
Ká mú yẹn náà lò.
Ká mú yẹn náà lò, ká sì mú ìmọ̀ràn àwọn àgbà Ká fi mọ àṣeyọrí àwa.
ká fi mọ́.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá mi. Bàbá, ọjọ́ yín kò dalẹ̀. Ẹ tẹ́ bá wo bí nǹkan ṣe ń lọ ní ìlú lásìkò yìí, ìpànìyàn yìí pọ̀ jù. Ní ọ̀sẹ̀ bíi 2 3 sẹ́yìn nílùú Ìbàdàn, ní agbègbè tó ń pè ní Ìbàràpá, ọkùnrin kan wá láti Amẹ́ríkà, ó ṣe wàhálà, ó lọ kàwé lọ́hùn-ún, ó padà wálé with PhD. Ó lọ ṣe oko, ó gbàyàn bí 100 ó lé síbẹ̀ kan máa ṣiṣẹ́. Wọ́n dá màálù lọ oko ẹ̀, wọ́n lọ jẹ oko yẹn.
Ó wá lọ bá wọn láti complain pé kí ló dé tẹ́ wá fi màálù jẹ oko mi? Iṣẹ́ tó ṣe l'Amẹ́ríkà tó kó wá sílé, tó gba èèyàn bíi 100 plus tán dẹ̀ ń jẹun nínú oko yẹn, tó ń ṣiṣẹ́, tán dẹ̀ ń gbowó oṣù, ṣùgbọ́n àwọn ará bíi wọ́n kì í mọ́lẹ̀, wọ́n pa á, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́. Obìnrin tó tiraka, tó jìyà, tó kọ́lé epo, tó fi ń tọ́jú àwọn ọmọ ẹ̀, wọ́n kì obìnrin yẹn mọ́lẹ̀, wọ́n pa á, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ẹ̀rí ìlú tó jẹ́ pé wọ́n jà wọ́n láwọn ò fẹ́ Fúlàní kan máa kó màálù wọn lọ, àwọn sójà wọ́n tún tẹ̀lé màálù padà wá sí ìlú yẹn, wọ́n tún na àwọn tó wà nílùú yẹn àtàwọn àgbàlagbà gbogbo tó wà ń bẹ̀ pé dandan dandan Fúlàní gbọ́dọ̀ wà ń bẹ̀. Pípa yìí pọ̀ jù. Bàbá mi, kí ni àmọ̀ràn tẹ́ fẹ́ fún wa lórí bí security wa ṣe máa dúró lásìkò yìí, bàbá? Ẹ jọ̀ọ́.
Ní àkọ́kọ́ tẹ́lẹ̀, mo ti sọ pé bàbá wa jẹ́ ẹnìkan tó yẹ pé ó wà peaceful. Bàbá wa Akran of Badagry Kingdom. Ẹ dá ìlú padà sí ọwọ́ àwọn tó ní ìlú. Kò dìgbà tógun bá dé kí ẹ tó pe àwọn tó ní ìlú wọn kán tó bá àwọn tó wà ní ìlú sọ̀rọ̀. Àìpè wọ́n, òun ló ń dá gbogbo wàhálà yìí sílẹ̀.
Ó mà ṣe o.
Ẹ dá ìlú padà. Èmi baálẹ̀ Gàfọ́n ni. Ẹ dá ìlú padà sí ọwọ́ àwọn tó ní ìlú kí peace kó lè reign, Kí àlàáfíà kó lè jọba.
tó ní ìlú, kálàáfíà lè jọba.
Èmi ò ju bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bá tiẹ̀ ti wà nílùú yìí pẹ̀lú bá a ṣe ráwọn olóyè bàbá wa tó ń rọ̀gbà yí wọn ká, ẹ ti mọ̀ pé ọkàn wa balẹ̀. Kò lè ṣe kí kàńdá kó má sí nínú rẹ̀ sí. Òun ni ẹ fi ń rí tó fi dàbẹ́ ni pé àwọn ọba wa kọ̀ọ̀kan tí wọn ò fẹ́ tì wá lẹ́yìn. Ṣùgbọ́n pẹ̀lú ní tá a gbọ́ lẹ́nu kábíyèsí lẹ́ni àtàwọn ìjòyè wọn, ó fi hàn dájúdájú wípé àkókò ti tó tí Yorùbá gbọ́dọ̀ bọ́. Tá a bá parí, a sì máa ṣe pàdé pẹ̀lú kábíyèsí àtàwọn ìjòyè. Ìyẹn eléyìí tí a ní gbé sórí afẹ́fẹ́, a sì máa sọ. Ṣùgbọ́n àwa mọ̀ dájú wípé ẹnu Yorùbá tí wọ́n sọ pé kò kò, òótọ́, ẹnu Yorùbá lè má kò, ṣùgbọ́n ẹnu wa ò kò bí eléyìí rí. Ẹnu Yorùbá tó kò gidi lásìkò yìí, ó fi hàn wípé Ọlọ́run sọ pé àkókò ti tó ni láti jáde kúrò nínú ìgbèkùn tí a wà tá à ń pè ní Nàìjíríà. Ẹrù òbodò wa, a dẹ̀ ní Ọlọ́run lẹ́yìn. Láti parí gbogbo àlàyé tí à ń ṣe, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ ká béèrè, ẹ lè fi síbẹ̀ torí à ní pẹ́ round up. Ẹ jẹ́ n tún sọ kíní kan fún yín kẹ́ ẹ bá wa máa dúpẹ́, ẹ bá wa máa dúpẹ́ lọ kábíyèsí. Aago 5 la fún kábíyèsí wípé a máa dé ààfin, ṣùgbọ́n hold up dá wa dúró débi wípé aago 7 kọjá ká ṣe tó wọ ààfin. Ó yẹ kí kábíyèsí ti wọ gáà lọ, kán ti lọ sùn, kán ti lọ nọra, ṣùgbọ́n wọ́n pàpà dúró dè wá di aago 7. Ọba Akran ó ṣọba yẹpẹrẹ, kì í ṣe ọba kan tá ẹnìkan á kàn wọ ààfin anyhow. Ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò, ẹ mọ̀ tí mò ń sọ pé ọba yìí ọba ńlá ni nílẹ̀ Yorùbá, torí ìlú ńlá ni wọ́n ń ṣe àkóso lé lórí. Wọ́n pàpà dúró dè wá. Ẹ bá wa máa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé wọ́n ṣe tí wọ́n dá wa lóhùn. Láti parí gbogbo ẹ̀, mo fẹ́ padà sórí ọ̀rọ̀ tí mo sọ nísìnyí wípé kí ni àmọ̀ràn yín fún gbogbo ọmọ Yorùbá lásìkò yìí? Ẹ ti parí ẹ̀ lẹ́ẹ̀kan sà, ẹ ní àìrìnpọ̀ ó máa ń jọmọ ejò níyà ni. Lọ́wọ́ tí Yorùbá wà yìí, a gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ bá àti ọ̀dọ́ àtobìnrin àtọkùnrin, ẹ gbà wá nímọ̀ràn torí pípa yìí pọ̀ jù sẹ́ẹ̀, bàbá.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín.
Àwa àwọn bàbá wa wọn ò ní wàhálà o. Àwa ọ̀dọ́ ni ká má jẹ́ kí owó fẹjú mọ́ wa.
Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá? Owó.
Láti ọ̀dọ̀ àwọn àjèjì.
Olóṣèlú.
Èmi ò mọ olóṣèlú kan bí kò ṣe àwọn àjèjì tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́ tí wọ́n á sọ pé fi ọ̀nà ìlú yìí hàn mí. Nítorí láìsí ti ọmọ ìlú, àwọn tí a ń wí yìí wọn ò lè mọ ibi tí a sin afọ́jú sí o.
Kai, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o.
Fún ìdí eléyìí, mo bẹ̀ wá, àwa ọ̀dọ́ ní kí a di ìlú mú. Tí ọ̀dọ́ bá di ìlú mú, ẹlòmíì ò lè wá o. Owó náà fi ń tan àwọn ọ̀dọ́ wa, náà fi ń tan àwọn èèyàn wa, tó fi ń wọ̀lú wa, ká fi ń pa wá. Nítorí pé ìlú Badagry, tẹ́ bá wò nígbà tí EndSARS dé, ẹ rí i pé ẹnìkan ò tó bí àti lè ṣe. Nítorí bàbá wa, ó ní kí gbogbo àwọn ọ̀dọ́ kan dúró, wọ́n sì dúró. Mo fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó ṣe kí ni o, Kó wáyé ní gbogbo ilẹ̀ Yorùbá, kí àwọn ọba wa Wọ́n pe àwọn ọ̀dọ́ jọ nítorí àwọn ló nílùú, àwọn ló sì ní ọ̀la.
Kó wáyé.
Ọjọ́ ọ̀la wọn ni àwọn bá wa ń jà fún, ọjọ́ ọ̀la wọn ni àwọn bá wa ń dúró fún.
Bàbá mi ò mo fowó àtọmọdé lẹ́nu, ẹ má bínú.
Àdúró.
Ẹnìkan sọ̀rọ̀ níbí, ọ̀rọ̀ yẹn touch mi. Ó ní, "Thank God we still have one good king for Odùduwà nation." Bàbá wa ni wọ́n refer sí. Ẹ máa sọ̀rọ̀ yín.
Fún ìdí eléyìí, ẹ̀yin tẹ́ ẹ wá, ẹ má padà sẹ́yìn o.
Láéláé, Ọlọ́run yà ara burú mọ́.
Nítorí pé kí ni o, tí wọ́n bá fi búrẹ́dì kó yín ní omi ọbẹ̀, tẹ́ ẹ bá tẹ̀ bàtà ẹ̀ ní rí ọbẹ̀ tẹ́ fẹ́ fi jẹ o. Ẹ má jẹ́ kí ẹ sọ wọ́n sọ pé ẹ lẹ́nìkan ẹni bàbá ń gbẹ́jọ́ o. Àwọn bàbá tẹ̀sí ní gbẹ́jọ́ ọ̀nà àwọn bá wa.
Kábíyèsí.
Ọlọ́run bá lódùn ẹ̀ kò sí ní pa wọ́n fún wa. Bẹ̀rẹ̀ látòrí kábíyèsí wa Akran, dé ọba Ifẹ̀, dé àwọn Ọ̀yọ́, dé àwọn aláyélúwà Oǹdó, Ìjẹ̀bú.
Jẹ̀bú, bàbá Awùjalè.
Bẹ́ẹ̀ ni, Awùjalẹ̀.
Ọwá Òbòkun.
Bẹ́ẹ̀ ni.
Aláké ilẹ̀ Ẹ̀gbá.
Aláké of Ẹ̀gbá land.
Olúbàdàn.
Gbogbo wọn pápátá.
Àwọn ọba ńláńlá, Ọwá Ìdànrè.
Kán pera wọn pọ̀. Ohun tí wọ́n fi ń ṣe àgbà nígbà yẹn, kán fún àwọn ọ̀dọ́ pé àwọn tì wọ́n lẹ́yìn. Tí bàbá ní kọ́ ọmọ bá lọ, á padà bọ̀, ọmọ á lọ, á padà bọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́ yín, ọmọ Yorùbá?
Tí ọmọ bá sì ti ní bàbá lẹ́yìn, á pe erin wálé o. Àwọn erin tó ń jà tó ń rè pé àwọn lẹ́jẹ̀ erin yẹn, ẹ sọ fún wọn pé wọ́n ń ṣe erin, àwa náà ní bàbá tí wọ́n ti fún wa ní ìkìyà. Ọlọ́run bá lódùn á sì ràn yín náà tó jẹ́ pé ẹ ń lọ ẹ ń bọ̀, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àwọn bàbá wa, wọ́n á dàgbà, wọ́n á dògbó, àṣẹ wọn á máa múlẹ̀. Ikú òjijì ò ní pa wọ́n. Ẹni ẹlẹ́ni ò ní sí gbà tí wọ́n ṣe. Lẹ́yìn wọn tó bá lọ tán, wọ́n á fi nǹkan rere lélẹ̀ fún wa. Ẹ sọ fún àwọn ọ̀dọ́ wa kán má bẹ̀rù, kán má ṣojo. Bí tán bá ti pẹ́ pé igbó kan rú, èèyàn ló wà ń bẹ̀, káwọn náà pa jáde, kán ṣe bí ọkùnrin, kán ṣe bí ẹni tó jẹ́ pé ó ṣe kí ni o, ó wà gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Ọmọ ọdún mélòó ni bàbá wa Oòduà? Ó sì ṣe, ó sì dúró tì wá, orúkọ ẹ̀ ò sì parẹ́ di bí a ṣe sọ.
Kò parẹ́ dọ̀la.
Nítorí di eléyìí, bí bàbá wa wọn ṣe ń tì wá lẹ́yìn, káwa náà ti àwọn náà lẹ́yìn, nítorí wọ́n ní orúkọ rere
Ó sàn ju wúrà àti fàdákà lọ.
Kó má jẹ́ kí fàdákà tí wọ́n fẹ́ fún wa kó
Kó bà orúkọ rere wa jẹ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun, bàbá mi. Ọládìméjì Ọbágúnlù sọ̀rọ̀ kan síbí, ó ní, "Good king with good chiefs surround him." Kò sí gbogbo ibi tí a lọ tí wọn ò kì í wò wá, ṣùgbọ́n eléyìí tó tún wá ń sọ yìí tó wá jẹ́ kọ́kàn mi balẹ̀ pé lótìtọ́ àti lódodo, kábíyèsí wa, ọba nìyí lótìtọ́. Ọmọọba Adéjọkẹ́ Adélànwá láti Amẹ́ríkà, ó ní, "Honestly, I'm glad that this kind of king still exists." Ẹ̀ ń gbọ́ àlàyé yẹn pé òun ò mọ̀ pé irú ọba bíi eléyìí ṣì wà. Mo sọ fún yín, kábíyèsí Akran of Badagry, wọn ò ń ṣọba yẹpẹrẹ, wọn ò ń ṣọba tó máa sá kúbẹ́kúbẹ́ torí pé wọ́n fẹ́ gba portfolio kan. Tọwọ́ oge ọ kábíyèsí ó tó ge jẹ, bàbá tọ́ba tẹ́lẹ̀ kó tó wá jọba. These are real elders in Yoruba land. Engineer Clement Ọmọwálé ló sọ bẹ́ẹ̀. No going back, Odùduwà nation must stand, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá ní ká máa kà á, ilẹ̀ àṣúlẹ̀ ní comment yẹn tí ó ti pọ̀ ní rẹpẹtẹ. Ok, bàbá wa láwọn sì fẹ́ fún wa ní gbólóhùn kékeré kan ká tó round up torí àkókò wa.
Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí i.
Ṣeun.
Bàbá wa Akran, bàbá wa jẹ́ èèyàn kan tó yẹ ń pé in the history Badagry, ogun ò wọ̀lú yìí rí.
Ṣé ń gbọ́, èèyàn ọmọ Nàìjíríà, ẹ̀yàn ọmọ Yorùbá?
Tó bá dé roundabout níbi tí à ń sọ nítorí Ẹ̀gbá la máa ń pe ibẹ̀. Gbogbo nǹkan nígbà EndSARS gan, wọ́n gbé bẹ́ẹ̀dì, wọ́n gbé gbogbo ẹ̀ síbẹ̀. Bàbá ní ó di wẹ́lo, ó dẹ̀ di wẹ́lo náà ni. Ogun ò wọ ìlú Badagry rè. Àmọ́ gbogbo ẹni tó bá fẹ́ dágun kọ wá, àwa náà dúró déédéé bí jagunjagun, a dẹ̀ dúró bí ẹ̀ṣọ́.
Àti ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe bí ìlú yìí ṣe kojú àwọn Bìrìtìkó láyé ìgbà yẹn.
Tóbìnrin Tọkùnrin kọ́ tọkùnrin ló máa ń jagun ìlú yìí títí wọ the Republic of Benin.
Gbogbo ẹ̀ la gbọ́ nítàn.
Wọ́n bá sán bàǹtẹ́ báyìí pẹ̀lú àjàbá wọn lọ́wọ́, ẹ gbàgbé ẹ̀. Bàbá wa èèyàn tó wà peaceful ni. Ẹ lè gbọ́ ogun ní ìlú Badagry.
Àti rí bẹ́ẹ̀. Àti rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí olè. Ibi tó bá gbé nǹkan ẹ̀ sí, ibẹ̀ ló ti máa bá.
Ṣé ń gbọ́?
Badagry was peaceful, torí ẹni gbogbo èèyàn ṣe ń fẹ́ wá bẹ̀ láti wá ṣe nǹkan gidi. Àdẹ̀ kí n talẹ̀ fẹ́yàn méjì. Bàbá wa ò tolerate ẹ̀. Àsí nílẹ̀ àwọn kan, ẹ jẹ́ ká dẹ gbàgbé bẹ̀. Bàbá wa, ilẹ̀ egun ni, kò allow even owó foundation, kò allow owó ìṣàkọọ́lẹ̀. So bàbá wa táwa tún fi bá ṣiṣẹ́, ta jẹ́ ọ̀dọ́ ọmọdé yìí, ọmọ 16 years lèmi tí mò ń sọ̀rọ̀ yìí.
Kàbíyèsí o.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe. Ẹnìkan fi ọ̀rọ̀ kékeré kan tún ránṣẹ́, ó ní ọba tó tó ọba ní kábíyèsí yìí, kẹ́ ẹ pẹ́ láyé o. Yétúndé Oníkòyí láti orílẹ̀-èdè France ló sọ jáde. Ẹnìkan tún wà ń bí, Adémọlá Owódùn, ní mi ò mọ orílẹ̀-èdè tó ti ń bá a sọ. Ó ní, "I personally know the king from childhood. He is still the same. Long live your majesty." Òun náà tún gbé tiẹ̀, ó tún kọ́ ọ́. Torí àkókò wa, ẹnìkan tún wá rán èmi sí yín, Ọmọọba Adéjọkẹ́ Adélà ń wá. Ó ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, ó lóun pọ́n ẹnu yín lá o. Orílẹ̀-èdè Amẹ́ríkà náà wà, wọ́n láwọn pọ́n ẹnu yín lá, pa wọn kó yín jẹ gidi. Ọládìméjì Ọbágúnlù, kò sí wàhálà, máa bọ̀. Àfi kábíyèsí ṣí sílẹ̀ àkàn géètì ká tó wọlé. Ìyẹn lẹ́ fi mọ̀ pé bàbá àwa ọmọ Yorùbá ni wọ́n lótìtọ́ àti lódodo. Ẹ ó yàtọ̀ sáfin tá a sọ tá a ránṣẹ́ sípa fẹ́ wá, tí wọ́n á ṣẹ̀ sọ pé ẹ lọ kọ lẹ́tà wá, kẹ kọ lẹ́tà péjì 4 kẹ tó lè wá. Ẹ àmọ́ àwọn bàtà ti ránṣẹ́ síbẹ̀ tí wọ́n sọ fún wa pé kò sáàyè, tó bá ti jọ̀rọ̀ Yorùbá lẹ fẹ́ wá sọ, àwọn ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n bàbá sọ torí pé kí ni, olójú ò ní jẹ́ kójú ẹ̀ bàjẹ́. Àwa tí wọ́n bí wọ̀nyí dẹ̀ ní ojú wọn, wọn ò ní jẹ́ kójú wọn bàjẹ́ láéláé. Gbogbo yín tẹ́ ń wò wá káàkiri àgbáyé, ẹ túnbọ̀ máa fi comment síbẹ̀, kẹ́ máa bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Kì í ṣe tó rọrùn pẹ̀lú pa léètì débi wọ́n dúró. Ẹ wò wọ́n, wọ́n gún wà sórí ìtẹ́ wọn pé àwọn adúró dè wá ni.
Tọmọtọmọ.
Àtàwọn ọmọ wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí. Àwọn kan wà nísàlẹ̀ pẹ̀lú àwọn tó wà nísàlẹ̀ tájọ wà níbí látàárọ̀. Ẹ rí i pé kábíyèsí, ẹ ṣe kábíyèsí o, kábíyèsí o.
Àwẹ̀ làwa wí.
Àwẹ̀.
Àwọn sójà ò ní kẹ́ má wọlé o.
Àwọn sójà wà lọ́nà.
Àti ẹ̀ sọ̀rọ̀ tí a sọ̀rọ̀ lọ́bẹ̀ tó láti kásẹ̀ gbogbo ẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. A lè wá sáfin bí ká má gba èrè lẹ́nu kábíyèsí. A fẹ́ wá gbé kámẹ́rà síbẹ̀ kí kábíyèsí kàn súre fún ilẹ̀ Yorùbá, kàn súre fáwa ọ̀dọ́, kàn súre fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní diaspora àtàwọn tó wò wá ní Nàìjíríà ń bí, kàn súre fún ẹni tó send message pé ṣé kóun wá bá wa ní palace. Ó free, ẹ̀yin lẹ́wà ń bí tẹ́lẹ̀, àwa wá bá yín bí ni. Ẹ máa bọ̀, ẹ bá wa. Àfi kábíyèsí ṣí sílẹ̀ ni. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ máa bá wa ṣe àṣẹ níbi tẹ́ bá wà àti àmì yẹn, ẹ jẹ́ kó rinlẹ̀. Ẹ Trosena, ẹ bá mi gbé flag sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, kẹ́ ẹ ṣe dáadáa káwọn èèyàn rí. So kábíyèsí fẹ́ ṣe àdúrà fún ẹ, má cover wọn, ẹ kàn ṣáà ẹ jẹ́ kó hàn, ẹ̀yin ẹ̀ dìímú. Àdúrà fún wa, fún ilẹ̀ Yorùbá, òun ni kẹ́ ẹ ṣe ò, kábíyèsí.
Mo kí ẹ̀yin ọmọ Odùduwà, ẹ káàbọ̀ o. Akitiyan yín láti Ondo State wá sí Badagry kò ń ṣe kékeré. Ẹ bá fojú wò ó, ẹ máa ka iye àwọn state tí ẹ
Ká kọjá ká tó débí.
Ẹ tó débí. Olúwa wà pẹ̀lú yín o.
Àṣẹ. Ẹ máa ṣe àṣẹ, kábíyèsí ń gbàdúrà lọ́wọ́, wọ́n ń súre.
Ohun tẹ bá wá, ọ̀rọ̀ pàtàkì ni, kò ń ṣe ohun tá a fi ń ṣeré. Nítorí náà, àdúrà tí màá gbà ni pé á dáa fún yín.
Àṣẹ.
Á rọ̀ yín lọ́rùn.
Àṣẹ.
Ẹ gbó ẹ tọ́.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ gbó ẹ tọ́ o.
Àṣẹ.
Àwọn tó wà lókèrè, wọ́n á gbó, wọ́n á tọ́.
Àṣẹ.
Wọ́n á kó èrè oko délé.
Àṣẹ.
Wíwá tí ẹ wá yìí, ó jẹ́ ohun pàtàkì.
Ká tiẹ̀ ní ẹ ti ìlú òyìnbó wá ni, a tún máa dúpẹ́ lọ́wọ́ yín ni pé tí ẹ wá, nítorí pé ìyà ò lè máa jẹ wá, kẹ́yìn máa gbádùn. Bá a ṣe ń sọ yìí, mi ní ẹ ń gbádùn o, nítorí ìyà tó ń jẹ wá, gbogbo wa ló jẹ ló ń jẹ. Olúwa ò ní jẹ́ kí ìyà jẹ wá o.
Àṣẹ.
Ìnáná ìjíjọ bùrọ̀ǹkọ̀ jíjọ o.
Gbogbo àwọn tó wà lókèrè ní Amẹ́ríkà, Britain, Germany, gbogbo ibi tí wọ́n wà gbogbo, wọ́n á délé láyọ̀ o.
Àṣẹ.
Wọ́n á gbó, wọ́n á tọ́ o.
Àṣẹ.
Yẹ suna ìjíjọ bùrọ̀ǹkọ̀ jíjọ. Bẹ́ẹ̀ de wá mìtẹ́rẹ́ náà jẹ́ pé jíjọ.
Ohun tẹ́ bá wá o, kò ń ṣe ohun kékeré o. Ó kàn á jẹ́ pé àsìkò ilé ìlẹ̀ṣẹ̀ á wá. Kò jẹ́ tí ì burú jù.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ṣe wá yìí, ọ̀rọ̀ tí fẹ́ sọ kò ń ṣe nísìnyí.
Bàbá láwọn sì lọ́rọ̀.
Tẹ́ bá ti ka broadcast yín, mo tó lè bá yín sọ̀rọ̀.
Ó dá bàbá.
Nítorí náà, mo kí yín, ẹ káàbọ̀ o.
Olùdúrà gbé wa o.
Àwẹ̀ bàbá láwọn sì lọ́rọ̀ bá wa sọ. Wọ́n tá a bá ti parí broadcasting, àwọn àṣẹ wa sọ ní táwọn fẹ́ bá wa sọ. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́ ẹ bá mi thumb yín, kẹ́ ẹ jẹ́ kó máa lọ fún bàbá, kẹ́ ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ó rí bẹ́ẹ̀ ni o. Bàbá aláyélúwà, ọba Akran of Badagry Kingdom, wọ́n fi wá lọ́kàn balẹ̀ wípé ìrètí tó tọ́ ó sì wà fún ilẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ á ti sọ ìrètí nù. Àwọn míì tẹ̀ láwọn ò lè wálé mọ́ lókè òkun, wọn láwọn ò ní wá, ṣùgbọ́n ilé ìfihàn yìí pé ìrètí sì wà. Àwọn èèyàn wá ń béèrè comment ń bí nínú comment wọ́n ní àwọn rí i pé ilẹ̀ yìí wà peaceful. Wọ́n ní àwọn fẹ́ wá dálé iṣẹ́ ń bí, àwọn fẹ́ wá tí oko, àwọn fẹ́ ṣe gbogbo ẹ̀, pé ṣé àyè wà?
Àyè wà.
Ẹ ti gbọ́ òun, wọn láyè wà. Bàbá, ẹ sọ́kàn gbọ́.
Àyè wà.
Ẹ o.
Àyè wà.
Deep sea port.
Deep sea port.
Àti fún wọn láyè, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ̀ ti bẹ̀rẹ̀.
Ṣé ẹ mọ̀ kọ́mọ Lúkà tí bá ti kí ẹnu bọ̀ ọ̀rọ̀, mo máa ń sọ, Ọlọ́run kó máa ṣọ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Tí wọ́n bá ń sọ wípé deep sea port ní gbogbo Áfíríkà pátápátá, láti Badagry tó fi dé Ondo State, àwa la ní the deepest sea.
Bàbá ti fún wọn láyè.
Àwa la ní deep sea wà ń bẹ̀ yẹn, tó jẹ́ pé tí wọ́n bá kọ́ seaport sí, ah, kí ló fẹ́ jẹ Yorùbá níyà? Mi ò mọ̀. Wọ́n ní ká wá wo fọ́tò deep sea yẹn. Òrè òun ni bàbá ẹ wo, wọ́n ti ya síbẹ̀. Ẹ wo òrè the deep sea port tó fẹ́ wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin wọ́n ti ọ̀nà ti bẹ̀rẹ̀ ẹ̀hẹ̀n. Ẹ̀yin mọye, ẹ mọ iye àwọn ọmọ Yorùbá tó máa máa ṣiṣẹ́ níbí ni. Ó kéré tán, 100,000 people will work here, tí wọ́n á máa jẹ, tí wọ́n á máa mu. Ẹ ti rí. So ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀ pé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ fún wa. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá o, pé kábíyèsí, pé wọ́n ṣeun. Ìfìmọ̀ṣọ̀kan Yorùbá lórílẹ̀‐èdè France, wọ́n ní ká kí yín bàbá, látọwọ́ Yétúndé Oníkòyí àti gbogbo àwọn tó kù. Wọ́n ní ká kí yín. Yorùbá World Congress, wọ́n ní ká kí yín. Ọláyọmí Kóìkí, ó ní ká kí yín. Sunday Ìgbòho, ẹ̀gbọ́n wa ni à ń rí wọn, wọ́n ní ká kí yín. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ takuntakun lórí bí Yorùbá ṣe máa bọ́, wọ́n ní ká kí yín. Wọ́n ní àwọn ṣe yín ní kábíyèsí. Focus Nigeria ní, "I am coming to open a tourist site in Badagry soon." Àyè gbà wọ́n láyè gbà yín, wọ́n lẹ free o, wọ́n láyè gbà yín. Tó àníri ju báyìí lọ lórí ètò, torí pé àṣìfẹ́ bá bàbá sì lá ọ̀rọ̀ tán fẹ́ bá wa sọ. Àwa ò sọ ẹni tí níta bá wa ti sọ fún kábíyèsí, wọ́n dẹ̀ ti mọ̀ ọ́n. Nígbà tí wọ́n tiẹ̀ ti ráṣọ tá a wọ̀ sọ́rùn gan, wọ́n ti máa ń tá a bá wá. So wọ́n láwọn sì wá fẹ́ bá wa sọ̀rọ̀ offline, so a máa parí. Màmá mi Ayọ̀ Brown, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tiwa tẹ́ ẹ̀ ń ṣe tiwa lókè òkun àti lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ìlú ìpápátá, àkìyín, àdúpẹ́ àti ìgbèríko ẹ̀. Tọ́pọ̀, mo tiẹ̀ ti dé Tọ́pọ̀ rí, mo ti dé Administrative Staff College rí mbẹ̀.
Mo ti lọ bẹ̀ rí. So láéláé kò sí tó fẹ́ jẹ wá níyà. So mo kí gbogbo ìlú yìí, mo kí gbogbo àwọn ìjòyè ní gbogbo ìlú yìí àti gbogbo agbègbè ẹ̀. Mo kí gbogbo wọn pápátá yìí pé lágbára Ọlọ́run, mo máa ń gbàdúrà kan, nígbà tá a bá lọ pẹ̀lú àlàáfíà tán, a máa ní owó tiwa tá a máa máa ná, à á ní army tiwa, à á ní passport tiwa. Èmi o, èmi máa ná owó Yorùbá tuntun, màá fi tọ́mọ, màá fi kọ́lé. Bàbá náà ti jí sòrò mi o, wọ́n láwọn náà máa ná o. Ìyẹn fi wá nígbà tí bàbá bá sọ pé kábíyèsí kan láwọn máa ná, ó mì pé kò lè pẹ́ wa mọ́ nìyẹn, kò lè pẹ́ mọ́ nìyẹn. So lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run, gbogbo wa ló máa ṣojú ẹ̀. Àní bógun lọ, àní bógun lọ o. Àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ọmọlúkà lórúkọ mi. Ẹ pín ètò yìí.